Bàbá ọ̀rọ̀ àmọ́ gáàdì mi díẹ̀díẹ̀, no problem. Tó ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, ó nípàdé tí a fẹ́ lọ ṣe ní Ìbàdàn. A discover pé gbogbo ọ̀nà ni wọ́n ti block pátápátá. Ní Àkúrẹ́ àrọ́nàgbà wọ́n ti block ọ̀nà. Lẹ́yìn tí a gbìyànjú láti kọjá tá a rí àyè, a lọ gba ti Oǹdó já sí Ifẹ̀. Ilé Ifẹ̀ la wà báyìí o, tá a ti ń gbìyànjú láti kọjá bákan náà, ṣùgbọ́n tí a discover pé wọ́n tún block ọ̀nà. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi block gbogbo ọ̀nà pátápátá tí ẹ̀ ń wò yìí? Ẹni tí a ti ń pariwo láti ọjọ́ yìí tá a ti ń tẹnu mọ́ òun ni ẹ̀rí tó ń ṣẹlẹ̀ yìí o. Èmi á máa sọ yìí pé àwọn olóṣèlú wa bámúbámú moyó ni wọ́n, tí wọn ò dẹ̀ mọ̀ bóyá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ tí wọ́n ibi tí àwọn ti ń lọ sílé ìwé ọ̀tọ̀ ni o. Àwa ọmọ tí tálákà, àwa ni wọ́n fi sílẹ̀ pé tíyà bá lè pa wá kíyà kó pa wá. Protest ẹ̀rí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ òun ni protest àwọn students tí wọ́n pè ní End ASUU strike, òun ló ń lọ yìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, ẹ rí i pé kò sí ọ̀nà. This is the major road that leads to Ilesha, Àkúrẹ́, as well as Ifẹ̀ and Ìbàdàn. Òun lẹ̀ ń wò yìí tí ó ṣẹlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ tí a dẹ̀ máa béèrè lọ́wọ́ àwọn student yẹn, a sì máa dọ́dọ̀ wọn tá a máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lẹ́yọ̀kan tàbí ní méjì bí wọ́n ṣe rí n tó ń ṣẹlẹ̀ yìí sí. Kò sẹ́ni tí inú ẹ̀ dùn, kò sẹ́ni tó wù. Nígbà táwọn ọmọ bá sáyìn ìwé tí wọ́n sọ pé àwọn fẹ́ lu ọdún 4 ní yunifásitì, ṣùgbọ́n lórí strike strike tọdún 4 wọn tó dọdún 8. Owó irú, owó ata, owó iyọ̀, owó epo, wọ́n á fi tọ́ àwọn ọmọ wọ̀nyí. Kàkà kan lọ́dún 4, ọdún 4 á dọdún 8. Lẹ́yìn yẹn tó bá tún wá parí ọdún 8 mọ́délé gan, kò tún síṣẹ́, kò síṣẹ́, kò sí nǹkan kan. Òun lẹ rí yìí o, ibẹ̀ làwa wà báyìí nílé Ifẹ̀. Ẹ o, ìyá wọn ní tí òkété bá dàgbà a máa mọ mú ọmọ ẹ̀, ṣùgbọ́n àwọn òkété ayé sì í wọ́n bá dàgbà tán, ọmú ìyá wọn náà sì ń mu. Ọmọ ọdún 15 ó sì máa mọ mú ìyá ẹ̀. Ọmọ 30 years á máa mọ mú ìyá ẹ̀. Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin nu Ọlọ́run nu, gbogbo ipa tí ẹ̀ ń kó, gbogbo tí ẹ̀ ń ṣe, àwa kúkú mọ̀ pé ẹ̀ kì í gba ojú ọ̀nà, ẹ̀ kì í gba títì, ẹnu plane lẹ̀ ń gùn, ṣùgbọ́n ẹ̀yin nu Ọlọ́run nu, gbogbo bó ṣe ń lọ gbogbo ẹ̀ là ń rí o. Òun rèé, wọ́n ní find the education system, end ASUU strike now. Òun lẹ ti rí yẹn o, ẹ ti gbọ́. Ó ní ní tí mo ṣe sọ tó ń sìn lẹ́nìkan, ó ní spending 6 to 7 years on a 4-year course is disastrous and frustrating. Ẹ o, bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Rẹ́rẹ́ máa rú o. Àwọn student ti yarí o, wọn làwọn ò ní gbà. Àwa náà dẹ̀ support, àwa náà ò ní gbà. A ti sọ fún wa bí Nàìjíríà ò bá work for anybody, ẹ kúkú pin náà, kò sí tó burú ń bẹ̀. Ẹ kó ní kálukú dẹ̀ ṣe tiẹ̀, kí Yorùbá mọ bó ṣe máa mójútó educational system wọn. A sáà mọ ipa tí Yorùbá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tó ń dájọba ṣe, a mọ ipò tí Yorùbá wà lórí educational system wa, mọ bó ṣe rí. Ṣùgbọ́n ní lọ́ọ́lọ́ọ́ yìí o, gbogbo ẹ̀ ló ti dojúrú. Ṣùgbọ́n primary school kò ṣeé lọ, secondary school kò ṣeé lọ. Bákan náà bàbá tún dé yunifásitì náà, wàhálà tún ni. Course ọdún 4 wọ́n á sọdọ̀ ọdún 8 lórí strike, strike, strike. Láti February làwọn ọmọ ti wà nílé. Ìjọba ò dá sí, ìjọba ò dá sí, wọn ò ṣe nǹkan kan. Ẹ bá dẹ̀ wo bó ṣe ń lọ, ẹ bá pè wọ́n. Ẹ bá dẹ̀ wo bó ṣe ń lọ, wọn ò dá sí. Ẹ bá wo bó ṣe ń lọ, òṣèlú ni gbogbo wọn ń lé kiri, election ni gbogbo wọn ń lé kiri. Wọn ò rí ti àwọn student rò nígbà tí ò sọmọ tí wọn. Ibẹ̀ lẹ́nìkan ti kó 80 billion tó fẹ́ loot ẹ̀ lọ ní àná. 80 billion ló fẹ́ loot lọ ní àná. Wọn ò dẹ̀ rí ti student rò, wọn ò rí ti ASUU rò, ọmọ wọn ò sí ní lára wọn. We are here, a wà lọ́dọ̀ Student the president of the students ní Ifẹ̀ ń bí.
President,
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa kí gbogbo àwọn tó gbogbo all over the world náà ti ń wò yín.
Mo kí gbogbo àwọn tó ń wò mí all over the world.
Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa dárúkọ yín?
Orúkọ mi ni Ọláyíwọlá Fọláhàn Festus.
Good. Inú mi dùn pé Yorùbá lẹ̀ ń sọ, ọmọ Yorùbá ni yín. Kí lẹ rí sí nǹkan tíjọba ń fojú wa ń rí lórí ọ̀rọ̀ educational system ní orílẹ̀-èdè yìí?
Ìjọba ò ṣe dáadáa rárá. Ìjọba ò ṣe dáadáa torí pé wọ́n ti set priority wọn, wọ́n ti set ẹ̀ wrong. Yeah, wọ́n set election over education. Wọ́n wá ra 400 million bí wọ́n ra 400 million bí àgbẹ̀ ẹni pé pure water náà rà.
Nígbà tó ra pure water.
Àwa wà níbí báyìí, we are the receiving end. So gbogbo kíní yìí ó affect wa very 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 deep. Àwọn làdá sọ pé a lè tí wọ́n wọn several times pé kán sì sí ọ̀rọ̀ wa nígbà tán dẹ̀ wá gbọ́ràn, àwa náà ní láti ṣe ká ní láti lè jókòó gẹ́gẹ́ bí àwọn náà ṣe sọ báwa la máa gbára wa.
Bó ṣe wà nìyẹn.
So a gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá wa sọ.
Ẹ kí ni reaction yín sí ìwà tí Minister for Education tó hù ní ìgbà kan tó ń pè pàdé tó fìbínú jáde láàrin wọn bẹ̀? Kí lẹ rí sí?
Mínísítà náà ò ṣe dáadáa. Mínísítà ò ṣe dáadáa torí pé àtọ́ láti fẹ́ ẹ̀dùn ọkàn wa hàn. Ìgbà yẹn náà tún wá rí láti wípé àwọn tún ní láti work out. Ah, very very wrong. Ó wrong gan.
Ẹ ṣe. Ẹ lẹ́ẹ̀kan sí i, kí wàá ní àmọ̀ràn yín fún àwọn olóṣèlú tí wọ́n ń sáré election tí wọn ò rí ti student rò báyìí?
A ti sọ fún wọn, àti kọ́ gbà wọn nímọ̀ràn, àmọ́ ọ̀rọ̀ wọn ò gbà mọ̀ràn.
Wọn ò gbàmọ̀ràn mọ́.
A ti wá sọ fún wọn wípé tí wọn bá ti rí tiwa ro, àwọn náà ní jẹ́ káwọn náà ṣe.
Kò ní sí election. Ẹ ṣe, kò ní sí election.
Ọ̀rọ̀ wọn ò gbà.
Kò ní sí election. Tí wọ́n bá ti dá sí ọ̀rọ̀ student, kò ní sí election. Gbogbo hundred of millions tí wọ́n fi ń ra fọ́ọ̀mù yẹn, wọ́n á wù ibi tán ti rí owó yẹn, ó wu ojú gbogbo wa ni.
This is Great Ife Student Union President.
Màmá.
Mr. President.
Course ọdún 4, wọ́n á sọ di ọdún 8.
Mọ́ wa lọ́wọ́.
Ọmọ tí wọn ò lọ bẹ̀, kò sọ́mọ tí wọ́n ń bì.
4 years course ó ti di course ọdún 7.
Ó ti dọdún 7.
Òkú ló ká ọmọ wọn sí.
Ọmọ tí wọn ò sí ń bì. Eléyìí tó bá jàjà fẹ́ fọmọ ẹ̀ sí bí, agbọ́mọ ẹ̀ sí Elizade, agbọ́mọ ẹ̀ sí Ajayi Crowther, agbọ́mọ ẹ̀ sí Jábù, Afẹ́ Babalọ́lá.
El-Rufai. El-Rufai ṣẹ̀ṣẹ̀ tán ní foreign university. Foreign university ni ọmọ El-Rufai ṣẹ̀ṣẹ̀.
94 days. Ẹ sọ kí gbogbo èèyàn gbọ́, all over the world wọ́n ti ń gbọ́, 94 days. Ìyẹn ni pé ó kù fẹ́rẹ́fẹ́ kó pé oṣù 4 tí wọ́n ti wà nílé, oṣù 4.
Àti ìbéèrè jù.
Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin nu Ọlọ́run nù o.
Ọmọ El-Rufai ṣẹ̀ṣẹ̀ tán ní foreign university.
But now, tí àwọn olóṣèlú tí wọ́n bá sọ yìí pé wọn ò ní fún àwa mẹ̀kúnnù, wọn ò ní jẹ́ ká rí ẹ̀tọ́ wa gbà, àwọn gan ò ní nísinmi o.
Post ẹ̀ online.
Ẹsẹ̀ wa àti ẹ̀ṣẹ̀ election àti primary election àti whatever election Ṣé ti pé àwọn èèyàn pọ̀ àṣeré báyìí?
Kò ní sísinmi.
Wọ́n ti ṣe wọ́n ní wọ́n ti ṣe press conference, Twitter spaces. Ọjọ́ Saturday báyìí kò sí election.
Airport, àwọn ibi tá a máa lọ nìyẹn.
Saturday báyìí kò sí election lọ́sùn.
Kò sí election.
Primary election.
Kò sí election. Kò sí election.
28th for PDP and 31st for APC. Wọ́n kọ́ announce ni láì ṣe pa wọlé báyìí.
Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀.
Strike must end.
Ó ní your destiny, ẹ̀yin youth àwa yìí, your destiny is in your hand.
Àti wá ready láti take care of báyìí.
Don't allow any politician to decide your destiny for you.
Not at all.
Don't allow them to determine it for you. We must.
It's life without a victory.
Parí nìsín.
Onídekoro ọlọ́gbọ̀wádùn káláforìtì kó bà lè yẹ wá. Do you remember Lekki Massacre?
Hey! Àdúrà, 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 wọ́n ń kírun. Ẹ má relent o, ẹ má jẹ́ ó sú yín o, ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín.
Hello, they want to pray o.
They want to pray o. Please, they want to pray. Let's okay.
Ibo lọ́lọ́run ò sí? Ibo lọ́lọ́run ò sí? Kò sí ibi tọ́lọ́run ò sí. Tó lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, in tó ń pa wá lẹ́kún rèé, in tá à ń sunkún sí lójoojúmọ́ rèé. Ṣé bí ètò ẹ̀kọ́ ṣe rí rèé nígbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé?
A gbọ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ sí Oxford University, tí wọ́n lọ sí Leeds University, òkè òkè náà máa ń wà. Àwọn máa ń ṣe gbákin, wọ́n máa ń ṣe ipò kíní, ipò kejì náà máa ń ṣe. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, ẹ rí i pé ètò ẹ̀kọ́ ó ti di yamayama, ó ti di mèérí, kò tiẹ̀ sí èyí tó jọjúmọ́ nínú ẹ̀. Bó o lọ primary school, kò sí education. Bó o lọ secondary school, kò value. Bó o lọ university yìí, kò wúlò. Lọ́wọ́lọ́wọ́, ẹ jíjí òdodo, ẹ jíjí òdodo, ẹ jíjí òdodo. Wọ́n ń kírun lọ́wọ́, ẹ má jẹ́ ká pariwo jù. Wọ́n ń kírun. Àwọn student ti fárígá o, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Ó ti di gòbè, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. So wọ́n á kírun bí wọ́n máa dáná oúnjẹ, wọ́n á jẹun, wọ́n ti kẹ́ni wá, wọ́n á sùn. Àwa kàn máa gba àwọn mọ̀ràn ni. Kì í ṣe títì nìkan náà máa dúró sí, àì máa lọ airport. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í gba orí títì mọ́. Òun ni ò jẹ́ mọ̀ pé títì ò dá. Ẹ bá mi gbé kámẹ́rà sí títì, ojú ọ̀nà ṣéjú ọ̀nà Amẹ́ríkà táwọn ń sá lọ, London, Dubai, ṣé bójú ẹ̀ ṣe rí rèé? Ẹ wò ó, gbé sí bí jẹ́ kán rí títì.
Parun náà fi ṣe.
Look at it, look at it. Wọn ò ń gbajú títì mọ́, wọn ò ń gba títì.
Àwọn Haúsá tó kéré àwọn.
Ẹ jẹ́ káwọn ẹni ẹlẹ́sìn mọ̀.
Ẹ wo àwọn àgbà, àwọn èèyàn wa nínú Islam tí wọ́n ń kírun lórí títì ní Federal Road, along Ife Expressway lọ sí Ìbàdàn. Ibẹ̀ láwàá. Ẹ wo crowd, báwọn èèyàn ṣe, báwọn student ṣe block ojú ọ̀nà látàrí wípé wọn ò dá àwọn ASUU lóhùn wípé káwọn ọmọ wọn. Bó ṣe rí nìyẹn o.
The students must cooperate. Ẹ̀yin students, ẹ bá ń rí mi wò bẹ́ẹ̀ sí mi protest, ẹ cooperate, ẹ cooperate, ẹ má jẹ́ kán ráàrin yín wọ̀. Àárín yín náà, ẹ̀dá yín náà máa tún pèsè ẹ̀yìn tá ń fún lówó, ẹ̀yin náà lẹ máa lead wọn ní election tó ń fẹ́ ṣe yìí. Ẹ má jẹ́ kán rí yín lò. Kò sólóṣèlú tó fẹ́ kẹ́ ẹ sóríire jọmọ wọn, mo máa ń tẹnu mọ́. Dúró síwájú olóṣèlú kó sọ pé, "My honourable sir, Ọlọ́run á jẹ́ kí sóríire jọmọ yín o. Mo ti sọ fún yín." Kó o tó lajú bí tó ti ń gbàdúrà, wọn ti fẹ̀ṣẹ̀ tú gbogbo eyín ẹ, àwọn tọ́ọ̀gì àti gbé ẹ jáde wọn lórí ọ̀gá wọn fín. Àdúrà ló dẹ̀ gbà pé Ọlọ́run á jẹ́ sóríire jọ ọmọ yín lọ. Wọn ò lè jẹ́ kẹ́ ẹ sóríire ju ọmọ wọn lọ. Kò sólóṣèlú tó fẹ́ kó o sóríire, kò sólóṣèlú tó fẹ́ kẹ́ ẹ rọ́wọ́ mú, kò sólóṣèlú tó fẹ́ kẹ́ ẹ rí bá ti ṣe é láyé. Ẹ má jà tanra wa jẹ, ẹ má jà ń lò yín. Destiny yín, ọjọ́ ọ̀la yín, àyànmọ́ yín, ọwọ́ yín ló wà. Is in the palm, in your palm. Ọwọ́ yín ló wà. Ẹ má jà ń lò yín. Ẹ dìde, ẹ tagiri, ẹ jígìrì. Look at the situation. Bá mi gbé kámẹ́rà síbẹ̀ yẹn. Mọ́tò ló park kún bẹ́ẹ̀ o, kì í ṣe ibẹ̀ ò ṣe gáràjì o, ilé epo ní ilé epo ni o. Wọ́n park kún bẹ́ẹ̀ ni. Ẹ wo nǹkan, ẹ wo mọ́tò bó ṣe lọ rẹ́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 .
Ọ̀nà Mòró Òṣogbo lélẹ́lẹ́.
Ire o, ẹ tún gbé sápá ibi òun rèé, ọ̀nà fẹnu, ọ̀nà Ìbàdàn rèé. Ṣe bẹ́ẹ̀ rí nǹkan? Jọ́wọ́ la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Jọ́wọ́ la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọlọ́run kó kọ́ wa yọ o. Bí Nàìjíríà bá dẹ̀ work ẹ̀ sí jẹ́ àbọ̀ bẹ́ẹ̀ sí ká pín. Obì olójú mẹ́ta ni, kò yẹ kó dìjà fún ọmọ ìyá mẹ́ta, kò yẹ kó dìjà fún ọmọ ìyá mẹ́ta. Ọlọ́run ti fúnra ẹ̀ pín. Ẹ̀yẹ́kùn ní kálukú ó ṣe tiẹ̀. Tí Nàìjíríà papọ̀ bá tí ò bá work for anybody, let everybody do his own. Ẹ fi Biafra sílẹ̀ kó lọ, ẹ fi Odùduwà sílẹ̀ kó lọ, kẹ́dẹ̀ jẹ́ kí Àrèwá máa ṣe tiwọn náà, kó ní kálukú lọ gbójútó ọ̀rọ̀ health. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ health kò dáa, ẹ wà lọ́sípítù, omi á máa jò lé yín lórí.
Education.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ education Odindi school ni wọ́n lọ bọ́ǹbù lánàá, tán waste life àwọn ọmọ kéékèèké lánàá.
kò dáa. Road.
Ẹ mọ ọmọ lúkà dáadáa, èmi ò ràn yín tẹ yín o.
Ṣé ọdún fẹ́ gbọ́?
Ẹ bá fẹ́ sórí burúkú kó wá kó wá kojú.
Ẹ̀ ń ra epo, Wọ́n fi ń fún ẹ generator, wọ́n ń fi owó tó fi ń ṣiṣẹ́, wọ́n tún fi ń san owó iná láì rí iná lò. Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ o.
Ẹ wojú mi dáadáa, ọmọ lúkà ló ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ náà. Dídá fún dáàdi yìí. Ẹ tí ì rí kankan. Eléyìí prelude ni àwọn eléyìí tó ń ṣe yóò prelude. Ọ̀gbálẹ̀ ọ̀gbálẹ̀ gbárawé ẹ̀ ń bọ̀. The major one dey come for road. This one na prelude o. Una never see anything. Ẹ tí ì rí kankan o. Ẹ ti sọ pé mùmú ni Yorùbá, ẹ máa mọ̀ pé a kì í ṣe mùmú o. Ó kù ṣẹ́jú díẹ̀ fún yín o.
Ó kù ìṣẹ́jú kan.
The real is coming. Ìdá yẹn ṣì ń bọ̀, rí Ó yẹ gbogbo lè ká fíìmù ṣì ń bọ̀.
The real deal dey come. Reality lẹ gbọ́ yẹn. Fíìmù lélẹ́yìí.
Gbogbo ìtẹ̀sí rí ìlà fíìmù. The real film is still coming. Me, I'm not ASUU, but I be ASUU. Polytechnic lèmi, èmi kì í ṣe èmi sí láàrin But gbogbo wa ló kàn pátápátá.
Ó kan gbogbo wa ní.
All this strike is still coming upon us, we polytechnic students. Ó sì ń bọ̀ lórí àwọn polytechnic students náà. So tó bá dẹ̀ dé náà, gbogbo àti máa ṣe náà yẹn ṣe yìí. So káwọn gọ́ọ̀mẹ̀ntì kan wà kan ṣe sí ìyá yìí tó gẹ́ kálukú nìyẹn ń tẹ̀kọ́ ló ta gbogbo ẹ̀. Ẹgbẹ́ pẹ̀lú ẹ̀tọ́ kìíní ẹ̀tọ́ díje kẹgbẹ́ pẹ̀lú.
Freedom come by struggle. Freedom come by struggle, by struggle. Freedom come, freedom come by struggle.
Singo, singo,
Praise the Lord. Oh, singo, singo. Praise the Lord. Oh, singo, singo. Praise the Lord.
Oh, singo, singo.
Praise the Lord.
Lord, oh, singo, singo. Praise the Lord.
Today,
Kí ló dé, kí ló dé, kí ló dé?
Your name, day by day, all the way, all the way, we go dey, your name, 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 day by day, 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 all the way.
Àwájú aṣẹ́gun lọ.
Ẹ jẹ́ kí n sáré address.
Àwájú
Ẹ jẹ́ kí n sáré address.
A ṣe church ní nítorí àwọn gbẹ́kẹ̀ wọlé
Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wá lé
I know the greatest Nigerian student. I know the greatest star. Articulate skill. Fundamental Soli, soli, soli. Solidarity forever. Solidarity forever. We shall always our right. Kòsí, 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 kòsí. Ọmọ tó
Kò sí dáríjì fọ́mọ
bá dalẹ̀. Kò sí dáríjì fọ́mọ tó bá dalẹ̀. Àyàfi kó.
Kòsí, kòsí, kòsí ra ó kà.
Ọmọ tó bá dalẹ̀. Kò sí dáríjì fọ́mọ tó bá dalẹ̀. Kò sí ra ó kà fọ́mọ tó bá dalẹ̀.
Because they are not
Na everywhere you get
Mo máa ń sọ wípé are not it's only few unfortunate people
When you reach there,
tó wà ní tó fi àyè lẹ̀ fúnra wọn.
Kò ní sú mi, kò ní rẹ̀ mí.
Fẹ́ jọmọ̀ àti ìjọba mọ̀
Another challenge.
Great Ifẹ̀ ni mo ti wá o. Kẹ̀kẹ́ alúkà ló ṣamọ̀nà mi wá. Great Ifẹ̀ ni mo ti wá o. Kẹ̀kẹ́ alúkà ló ṣamọ̀nà mi bọ̀. Kẹ̀kẹ́ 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 alúkà. Ogun bá dé kò gbé mi bọ̀. Kẹ̀kẹ́ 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 alúkà. Ogun bá dé kò gbé mi bọ̀. Kẹ̀kẹ́ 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 alúkà.
Another great Ife is a counterfeit. Great, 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 great.
What do we want? What do we want?
End
What do we want? What do we want? We
From OAU. Ṣé from OAU?
Ẹ jọ̀ọ́, ẹ kọrin yẹn táwọn èèyàn gbọ́ live lọ́wọ́ yìí. Wọ́n wò yín live. Ẹ kọrin yẹn jẹ́ kán gbọ́.
Lọ́fẹ̀ẹ́ làwo fún wa. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ làwo fún wa. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ làwo fún wa. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ làwo fún wa. Education ká sanwó fún. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ làwo fún wa.
Nigeria student! Ìkọkọ̀ nípa Nigeria student! Ẹ̀rọ education Nigeria student! Kúlúkúlú! Let's give audience to the professor.
Ẹ dúró sà, ẹ dúró sà.
Greatest Ife. Articulate Ife. Articulate Nigerian students.
Articulate.
Like usual, we have been in solidarity with you. Myself and the chairman, we visited you several times. And we want to really say we are proud of you.
Thank you, sir.
Many people may express their own displeasure, but that's their own. If everyone will come out, this problem will be solved. And that is why ASUU OAU is by you, with you, and for you. We are trying. I want to apologize first. I learned that there were some skirmishes between you and some of our people who were traveling. Please, I apologize on their behalf. They are supposed to pay a visit to Akure.
All we are
Paracetamol, paracetamol, paracetamol.
They are paying a visit to Akure for 2 reasons. One of our students in Tuta that got injured during the demonstration, and another of our colleagues. So, like I spoke with them, I will only allow that they go back to where they are coming from to calm down nerves. So please, I want to apologize on their behalf and plead if you can allow them to go back. Please, that's my plea. Please, Aluta continue.
Láti ṣàdísáré jọ. Láti ṣàdísáré jọ. Láti ṣàdísáré jọ. Àlùlákọ̀tì Ìtorí àṣàtà, àmàláwẹ̀ tù láti ṣàdísáré jọ. No matter how solid it may be, Àjàlá ti dé wọ́, Àjàlá ti dé wọ́. Lóòótọ́ òkúta wí mọ́. Síbẹ̀ agbára lùtàǹgbà ni, agbára lùtàǹgbà ni, ó gbà ní lá. Síbẹ̀ agbára lùtàǹgbà ni, agbára lùtàǹgbà ni, ó gbà ní lá.
Hey, hey, hey,
Mr. President! Mr. President! Continue your speech! Mr. President, continue your speech!
Mr. President, carry on.
Oya!
Our resilient spirit and our courage spirit is not of emulation to others.
Oh, one is on here. Kulu kulu.
We've been able to keep our stand, And no one will force us to compromise our standard.
Kulu kulu. Yes.
We are the future of this country.
Yes, so.
We are the next generation. We are the generation that will build this country. And that's why our education is paramount to us. I've been made aware about the movement of ASUU, a branch of ASUU moving for a meeting due to some disagreements that happened between those comrades in barricade and members of the ASUU. Please, I'm pleading to comrades that should temper justice with mercy and allow them pass for the sake of the meeting.
They should go back to where they're coming from.
Go back to where they're coming from, because this is the street that we are taking hostage, and we all know that any matter that will be solved eventually will be brought to the table. So for the sake of taking things synchronized, to make this be synchronized.
Mr. President, get the best student union.
Wọ́n lè padà. They should not go back.
A máa ríra wa lókè báyìí. So tó bá ń travel by road, if you do a Kaduna Sokoto, if you do a Katsina Sokoto, everybody do the same thing.